Ọpẹ́ ni fún Ọlọ́run tó tún kà wáyé láti rí ọjọ́ tòní. Mo sì bá ọ yọ̀ nítorí pé o tún rí ọjọ́ kẹta nínú ìrìn àjò oṣù kẹsàn-án. Wàá sì làjá láyọ̀ lórúkọ Jésù.
Àmín.
Àkòrí ọ̀rọ̀ wa fún tòní òun ni ohun tí a yàn àti àtúbọ̀tán rẹ̀. Ibi kíkà wa fún ti ọjọ́ òní náà ni ìwé wòlíì Hágáì orí 1 ẹsẹ̀ 7 sí 11. Ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ á tẹríba fún àdúrà. Ọlọ́run olóore ọ̀fẹ́, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fi dá wa sí láti wọnú oṣù kẹsàn-án láyọ̀ àtàlàáfíà. A sì tún yìn ọ́ lógo torí pé o tún kà wá yẹ láti rí ọjọ́ kẹta nínú rẹ̀. Lórúkọ Jésù Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Bí a ti ń tẹ̀síwájú nínú ìrìn àjò tóṣù kẹsàn-án yìí, a fi ohun gbogbo lé ọ lọ́wọ́. Pé ohunkóhun tá ó dáwọ́lé yóò mú ayẹ fún ìyà, Ọlọ́run ìyanu má jẹ́ á dáwọ́lé lóṣù yìí.
Àmín.
Ohun tí a ó dáwọ́lé tí ó da ìrìn àjò ayé wa rú, Olúwa má jẹ́ á dáwọ́lé.
Àmín.
Gbàkóso ayé wa.
Àmín.
Máa tọ́ ìṣiṣẹ́ wa.
Àmín.
Ṣe wá ní alábùkún fún.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Ìwé wòlíì Hágáì orí 1 bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 7. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí: ẹ kíyèsí ọ̀nà yín, ẹ gun orí òkè ńlá lọ, ẹ sì mú igi wá, kí ẹ sì kọ́ ilé náà. Inú mi yóò sì dùn sí i, a ó sì yìn mí lógo, ni Olúwa wí. Ẹ̀yin tí ń retí ọ̀pọ̀, ṣùgbọ́n kíyèsí díẹ̀ ni. Nígbà tí ẹ̀yin sì mú wá ilé, mo sì fẹ́ ẹ dànù. Nítorí kí ni ni Olúwa àwọn ọmọ ogun wí? Nítorí tí ilé mi tí ó dahoro, tí olúkúlùkù yín sì ń sáré fún ilé ara rẹ̀. Nítorí náà ni a ṣe dá ìrì ọ̀run dúró lórí yín, a sì dá èso ilẹ̀ dúró. Mo sì ti pe ọ̀dá sórí ilẹ̀, àti sórí òkè ńlá, àti sórí ọkà, àti sórí ọtí wáìnì tuntun, àti sórí òróró, àti sórí ohun tí ilẹ̀ mú jáde, àti sórí ènìyàn, àti sórí ẹran, àti sórí gbogbo iṣẹ́ ọwọ́ ẹni. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Lẹ́ẹ̀kan sí, àkòrí ẹ̀kọ́ wa fún ti òwúrọ̀ yìí wípé ohun tí a yàn àti àtúbọ̀tán rẹ̀. Lánàá, àkòrí wa sọ wípé fífi ohun tí kò ṣe pàtàkì sí ipò àkọ́kọ́. Lónìí, a wá fẹ́ wo àtúbọ̀tán irú ìwà bẹ́ẹ̀. Pé ohun tó o bá yàn lánàá yóò ní àtúbọ̀tán. Tó o bá yan ipa tó dára, àtúbọ̀tán wà fún. Tó o bá sì yan ipa tí kò dára, àtúbọ̀tán náà wà fún. Ǹjẹ́ o wà ní ipò kan níbi tí o ti ń ṣakitiyan, tí o sì ń sa gbogbo ipá rẹ, ṣùgbọ́n tí o kò rí àwọn àbájáde tí o fẹ́? Ẹ̀kọ́ wa tí o ní láti inú ìwé Hágáì ó fún wa ní ìtọ́sọ́nà nígbà tí a bá ń bá ara wa nínú irú ipò bẹ́ẹ̀. Àyọkà náà bẹ̀rẹ̀ pẹ̀lú Ọlọ́run tí ń rọ àwọn ọmọ Ísírẹ́lì láti ṣàyẹ̀wò iṣẹ́ wọn àti ohun tí wọ́n fi sí ipò àkọ́kọ́. Lẹ́yìn ìfọ̀rọ̀wérọ̀ náà, Ọlọ́run fún wọn ní ìtọ́ni pé kí wọ́n gun orí òkè ńlá lọ, kí ẹ sì mú igi wá, kí ẹ sì kọ́ ilé mi. Ìyẹn a rí ní ẹsẹ̀ 8. Gbígbé ìgbésẹ̀ lẹ́yìn tí a ti ṣe àkíyèsí ìṣàrò láìsí ìgbésẹ̀ ó lè yọrí sí ìdádúró sójú kan. Àwọn ọmọ Ísírẹ́lì ní ìrírí àìní pẹ̀lú gbogbo ìlàkàkà wọn. Ọlọ́run ṣàlàyé èyí gẹ́gẹ́ bí àtúbọ̀tán fífi èrè ti ara wọn ṣe àkọ́kọ́ nígbà tí wọ́n pa ilé rẹ̀ tì. Tá a bá sì kíyèsí ohun tí ẹsẹ̀ tí a kọ́kọ́ kà ní ẹsẹ̀ 7 níbi kíkà wa tòní, ó ní báyìí li àwọn Olúwa àwọn ọmọ ogun wí, ẹ kíyèsí ọ̀nà yín. Ọ̀nà yòówù tó bá pinnu láti rìn lóṣù yìí, kíyèsí ọ̀nà rẹ. Ṣé ọ̀nà tóóró ni àbí ọ̀nà gbòòrò? Kíyèsí ọ̀nà rẹ, àtúbọ̀tán wà fún. Tó bá rìn ní ọ̀nà tóóró, àtúbọ̀tán wà fún, àyẹn àtúbọ̀tán tó dára. Tó bá sì rìn ní ọ̀nà gbòòrò nípa ṣíṣe àfarawé, nípa ṣíṣe ojú kòkòrò, nípa wíwà ní àìnítẹ́lọ́rùn, àtúbọ̀tán náà wà fún. Irú àtúbọ̀tán tó bá wá yàn fún ara rẹ, àfọwọ́fà ara rẹ ni. Ìdí nìyí tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ a máa jìyà nítorí pé wọ́n yan ipa tí kò tọ́ láti rìn nínú rẹ̀.
Ọlọ́run pe àkíyèsí àwọn ọmọ Ísírẹ́lì sí èyí wípé ẹ ṣàkíyèsí ibi tí ẹ ti ń rìn, ẹ kíyèsí ọ̀nà yín, ẹ wo ẹ̀yìn wò, ẹ wo ibi tẹ́ ẹ ti ń bọ̀, ẹ wo ibi tẹ́ ẹ dé dúró, ẹ sì wo ibi tẹ́ ẹ ń lọ, ṣé ẹ tí ì kúrò ní ọ̀nà yìí, kí ẹ sì ṣe àtúnṣe. Ṣùgbọ́n àwọn arákùnrin wọ̀nyí wọn ò tilẹ̀ rí, wọn ò rí gbọ́, wọn ò ríro. Ìfẹ́ ara wọn ó kún ọkàn àyà wọn títí àtúbọ̀tán fi dé bá wọn lójijì.
Ọ̀rẹ́ mi, ará wa, ẹ̀yin ènìyàn wa nínú Olúwa, ìbéèrè tí ẹ jẹ́ ká bi ara wa léèrè lọ́kọ̀ọ̀kan lónìí bí a ti ń gbọ́ ọ̀rọ̀ yìí ni wípé kí ni mo yàn lánàá? Kí ni mò ń là kọjá báyìí? Kí ló yàn lánàá? Kí ló ń là kọjá lọ́wọ́lọ́wọ́ báyìí? Wá béèrè wípé ohun tí mò ń là kọjá yìí, ṣé kìí ṣe nítorí ohun tí mo yàn lánàá ni? Ohun tí mo tó dojúkọ mí lọ́wọ́lọ́wọ́ yìí, ṣé kìí ṣe torí ohun tí mo yàn lánàá ni?
Ṣé kìí ṣe àtúbọ̀tán ìwà ti àná?
Àtúbọ̀tán ìwà tàná, àbáyọrísí ìwà tàná. Tó bá kíyèsí wípé ó kù díẹ̀ káàtó, gbogbo ohun tí Ọlọ́run ń béèrè náà ni àtúnṣe.
Bẹ́ẹ̀ni.
Kọjá lọ síwájú Ọlọ́run. Ìrètí sì wà fún igi tí a gé lulẹ̀. Tó bá lè gbóòórùn omi, ó dájú pé yóò sọ jáde.
Bẹ́ẹ̀ni.
Ohun tó yàn lánàá tí ò dára yẹn, nítorí o sì lẹ́mìí lónìí, kò túmọ̀ sí wípé òpin ayé rẹ ti dé.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣe àtúnyàn ìwà, ṣe àtúnyàn ohun tó dára. Tó bá tún àtúnyàn ohun tó dára lónìí, ó rí àtúbọ̀tán tó dára.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tó bá jókòó sínú èyí tó yàn lánàá tí kò mú ohun rere wá, ó dájú pé ìrírí tí kò dára yẹn náà ló máa tẹ̀síwájú. Ṣùgbọ́n Ọlọ́run kò fẹ́ bẹ́ẹ̀ pé kó tẹ̀síwájú ní ipò tí kò tẹ́ òun Ọlọ́run lọ́rùn. Yan èyí tí ó dára lónìí, a ti fi hàn ọ́ ọmọ ènìyàn ohun tí Ọlọ́run ń béèrè lọ́wọ́ rẹ.
ohun tí ó dára. Bẹ́ẹ̀ni.
Èyí tí ó dára nì, yàn án lónìí nítorí pé ọ̀la
ó lè pẹ́ jù. Kíyèsí kí o sì rí pé o ṣe ìgbọ́ràn sí àṣẹ yìí, àti pàápàá jùlọ rere ni Olúwa fún àwọn tó bá ṣe ìgbọ́ràn sí àṣẹ rẹ̀.
Rere Olúwa.
Ẹ jẹ́ á tẹríba fún àdúrà. Ọlọ́run, fún wa ní oore ọ̀fẹ́ láti tún ìgbésẹ̀ wa ṣe tó bẹ́ẹ̀ kí a lè ṣe àtúnṣe sí àwọn àṣìṣe wa, kí a lè ní àǹfààní láti di alábùkún fún nípa àwọn oore ọ̀fẹ́ tí o ti ṣètò sílẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa bí a ti ń tẹ̀síwájú nínú ìrìn àjò oṣù kẹsàn-án yìí, tó bẹ́ẹ̀ kí ìgbé ayé wa kó lè máa buyìn fún orúkọ mímọ́ rẹ ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.